Aláròye máa wí o.
Ṣé ẹ ti gbọ́ àṣírí tí ẹ̀gbọ́n gómìnà Adeleke tú lórí ìbò Ọ̀sùn? Bí ètò ìdìbò sípò gómìnà nípínlẹ̀ Ọ̀sùn ṣe ń sún mẹ́tílé, ẹ̀gbọ́n gómìnà Adémọlá Adeleke tó wà lórí àlééfà báyìí, ìyẹn Dókítà Dèjì Adeleke, ti tú àwọn àṣírí ńlá kan lórí àwọn tó máa ń ṣòjóró ètò ìdìbò. Ọkùnrin tó jẹ́ olùdásílẹ̀ Fásitì Adeleke tó wà nílùú Ẹdẹ nípínlẹ̀ Ọ̀sùn, tó tún jẹ́ bàbá fún ọmọkùnrin olórin ní Davido, sọ wípé kì í ṣe àwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò gan-an ló yẹ káwọn èèyàn ó máa nàka àléébù sí tó bá di ọ̀rọ̀ màgòmágó tí wọ́n bá ṣe lásìkò ìbò. Ó ní àwọn àjọ agùnbánirọ̀ àtàwọn ọlọ́pàá ni wọ́n wà nídìí gbogbo èrú ìbò tó máa ń wáyé lásìkò ìbò. Ó sọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde ẹlẹ́ẹ̀kejìlá irú rẹ̀ tó wáyé ní Fásitì Adeleke, èyí tó wáyé nílùú Ẹdẹ lópin ọ̀sẹ̀ tó kọjá yìí. Ó ní kò sí bí àjọ INEC ṣe lè nìkan dá kinní náà ṣe káàkiri àwọn ibùdó ìdìbò. Ó ní ẹ kò lè nàka àléébù sí alága àjọ INEC nígbà tí àwọn ọmọ àjọ agùnbánirọ̀ ń gba ẹgbẹ̀rún lọ́nà 50 náírà láti yí àkọsílẹ̀ èsì ìbò níbùdó ìdìbò. Kódà tí alága àjọ INEC bá tiẹ̀ jẹ́ ẹ̀mí, ṣé ó ṣeé ṣe fún un láti wà ní gbogbo ibùdó ìdìbò tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà ni? Dókítà Adeleke tún fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ibùdó ìdìbò bíi 3,800, ìdí sì nìyí tí kò fi rọrùn fún alága àjọ INEC láti wà níbi gbogbo. Kò ṣeé ṣe fún alága àjọ INEC láti wà ní gbogbo ibùdó ìdìbò nípínlẹ̀ Ọ̀sùn, ṣùgbọ́n wọ́n ti kó ojúṣe yìí lé àwọn ọ̀dọ́ kan lọ́wọ́. Àwọn yẹn ni wọ́n máa ń gba owó láti fi yí àkọsílẹ̀ èsì ìdìbò padà. Bákan náà ló tún fẹ̀sùn kan àwọn ọlọ́pàá kan tí wọ́n máa ń kó lọ síbi ètò ìdìbò pé àwọn náà máa ń lọ́wọ́ nínú èrú ìbò láì ronú pé àwọn náà ní ọmọ kéékèèké tí wọ́n nílò orílẹ̀-èdè tó yanrantí lọ́jọ́ iwájú. Ó ní bákan náà la ní àwọn ọlọ́pàá tí wọ́n ní àwọn ọmọdé tó nílò orílẹ̀-èdè rere, àwọn yẹn gan-an ni wọ́n máa ń lò tí wọ́n sì máa ń lọ́wọ́ nínú ṣíṣe èrú ìbò tí àwọn èèyàn á sì máa kú nítorí ìdìbò. Dókítà Adeleke kìlọ̀ pé wàhálà lásìkò ìdìbò àti ṣíṣe èrú ìbò ń ba orúkọ orílẹ̀-èdè yìí jẹ́ láàrin àwọn orílẹ̀-èdè àgbáyé tó kù, tó sì ń fa ọwọ́ ìdàgbàsókè ilẹ̀ Nàìjíríà sẹ́yìn. Bẹ́ẹ̀ ló tún bu ẹnu àtẹ́ lu àwọn adájọ́ kan nílẹ̀ wa tí wọ́n máa ń yí ìdájọ́ po. Ó ní ìwà tí wọ́n ń hù náà léwu púpọ̀ fún ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.